توفني مسلما
وألحقني بالصالحين.
Àmírù Tìmí Ẹdẹ, ربكم يحفظكم. أطال بقاك ربنا متسرمدا.
Àti fún àpá yín ní táì.
أكرمك الله عليك العافية.
Ìṣẹ́jú 5 wọ́n lò.
Bàbá wa ìmáàmù àgbà, a kí yín, ẹ kú oríire. Toróríire yín ní kí bàbá tìmí ọmọ kájọ́ kí wọ́n máa kọdún. Oríire ni fún yín.
Ẹ̀yin kọ́.
Abáyín dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọpẹ́ tó bá kàn yín lọ́kàn wa náà, Ọlọ́run ní bọpẹ́ náà jẹ́. Bàbá wa, mo fi bàbá wa imam kí gbogbo àwọn àfa nítorí àkókò tí wọ́n fún mi.
Hayyakumullah.
Bàbá wa kábíyèsí. Ẹjẹ́nu wa ó kò lónìí. A ti jú ẹlẹ̀ fún àti bàbá ìmáàmù ti àpúrúfù ẹ̀. Fúnra bàbá wọn láwọn ò tí tò séwù jẹ́ńjó ní. Wọ́n ló kù díẹ̀. Ṣùgbọ́n ní ìsìn, a rí pé wọ́n ti di séwù. Ẹ̀jẹ̀ àpapọ̀ ká sọ pé séwù. Kábíyèsí, báwa bá ti wù ẹ̀yẹ máa sá sàgà fúnra. Àwọn ọmọ ẹ̀rọ sí lọ́rùn, ẹ̀yẹ wa máa sá sàgà fúnra. Bàbá kábíyèsí ti mi tìlú Ẹdẹ.
Wallahu ya'simuka minan nas.
A kí yín, ẹ kú oríire. A lè kí gbogbo àwa tí a rọ kiri ká bàbá bí àwa náà kú oríire. Tọ́lọ́run fi wá sílé ogbó. Irú ọpẹ́ eléyìí, Ọlọ́run ó jẹ́ kí a dúpẹ́. Bàbá wa ìmáàmù sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n láwọn kan sọ fáwọn ọdún 4 ni ó lò, ọdún 7 ní tẹ́ ń sọ dán lójú bàbá ní òdúró. Àwọn náà mọ̀ tí àlàyé hákù. Ní tẹ́ ń sọ dán lójú, wọ́n rí tí ń sọ. Wọ́n bàbá tẹsẹ̀ mọ́rin ni. Bàbá gbá marathon ni. Dúró dè mí àti súnmọ́ mi, àwọn méjèèjì wọ́n jọ gbẹ́kẹ̀lé nǹkan.
ألم تر أن الله.
Bàbá ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ yìí wá ní. Báwa bá sùn tán, àwọn ọmọ máa ń tí ń rí.
أعطاك صورة.
Ẹ táàyè náà gbé ni, ẹ tó gbé ni. Ẹ tó gbé ni. Ẹlòmí ọmọ ọpọlọ ti mọ tó wọ́n dà, yóò wá jókòó tẹ́tẹ́rẹ́, yóò máa jẹ ṣàwámà. Àbí bàbá, ẹ má dúró.
ألم تر أن الله.
Àìdúró yín jò ní àǹfààní gbogbo wa ni o.
أعطاك صورة.
Tọ́rẹ́ ni tẹ́ ẹ̀ràn sí àǹbá yín jíṣẹ́ fún un. Bàbá dé gbòòrò, torí mi náà ti fi kankan kọ́rọ̀ mi nísìn, tí má ti lọ ìlú kan, yín béèrè ọmọ Ẹdẹ tó ní láárí ládùúgbò, yín sì ya bẹ̀. Yín ya bẹ̀ pé àwọn bàbá tì mí lébi máa kí ọ. Dáadáa nílé wà. Ọ̀nà Ìlọrin tó ní ìgbà mo dé Ìlọrin, mo ní ẹ dákun, ta ló ní láárí ládùúgbò ìtàrí àdọ́ rẹ̀ ẹnìkan ní bí ọlọ́mọ àbá àgbà kọ́ ó ti gbà. Mo wá pélé, ẹ bá wá nọ́mbà rẹ̀, wọ́n sì fún mi nọ́mbà rẹ̀, mo ní mò ń bọ̀, mo kóra mo fún láago, ó ti ṣètò lẹ́ka tó débẹ̀. Bí ìgbà tó fẹ́ gba àbá tìmí lálejò ni ó ti ṣètò lẹ̀. Àgbọ̀pá lọ́wọ́, àbá má ṣe bàbá lọ́wọ́. Ó kọ́ bàbá kẹ́ńjọ̀ pa lọ.
ألم تر أن الله أعطاك صورة.
Bàbá kábíyèsí, Ọlọ́run ló fún yín lọ́lá téèyàn lè bá yín jẹ ń bẹ̀. Ẹlòmíì ọlá rẹ̀ ò ṣe é tèèsì. Mo kí gbogbo àwọn mọ́gàjí. Ẹ̀yin mọ́gàjí tuntun, a kí yín. Ọlọ́run má jẹ́ ẹ sílẹ̀ tẹ́ o. Ọlọ́run má jẹ́ ẹ sílẹ̀ tẹ́ o. Ẹ béèrè lọ àwọn tẹ́ bá wọn ìdí tẹ́ o.
Ọ̀rẹ́ ká lè sọ fún yín, wọ́n sì sọ fún yín tó ẹ jẹ́ wọ́n ẹ káwà fáà náà sọ fún yín bẹ́ẹ̀ máa ń dìtẹ̀ bàbá yìí kan máa ń ṣe ni o. Ọlọ́wọ́ kan fàdánwò kan ní bí kó mu tí yóò kárin fún owó wọlé. Ìgbẹ́ tẹ́ bá ti rí tó bá ti ń dìtẹ̀ yọ́ máa mu tí yóò lówó mi lè rà, yọ́ máa mu tí yóò wọ́n máa bọ tí ròyìn rẹ̀ àbí wọ́n máa bá gbé mọ́tò lọ lé. Gbogbo ẹ̀yin mẹ́gàdí tuntun tẹ́ ẹ dé, Ọlọ́run ó jẹ́ kí ọwọ́ yín tẹ dáadáa. Ọlọ́run ní jẹ́ ẹ̀sìn wà òsì bàbá tó jókòó yìí. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin olóyè láàfin, Ọlọ́run ní jẹ́ parẹ́ o. Lẹ́sìn tá a wà ń bì àbí ìdúnta tá a wà ń bì, ẹnìkan bẹ tá ń ṣàdúrà fún Ọlọ́run bá gbé òkè, Ọlọ́run bá gbé òkè, Ọlọ́run ti gbé wọn òkè. Bí ẹ ti wá dé kángọ̀ wà bí lónìí ní òye mi. Ọ̀nà bàbá àgbà kan ọmọ ẹdẹ ká adé wà wájú, adé tiẹ̀ wà wájú. Ìgbẹ́ ó ti pé bólúbàdàn bá wọn níkà ọmọ ẹgbẹ́ bàbá tó ń ṣe. Bàbá kábíyèsí, ọ̀rọ̀ mi ọ̀pọ̀.
Mẹ́sẹ̀jì ọdún.
Mẹ́sẹ̀jì ọdún la fẹ́ fún yín. Ọ̀nà mẹ́rin ni mo wá pín mẹ́sẹ̀jì mi sí.
Lábẹ́ ìṣẹ́jú tó wà yìí.
Lábẹ́ ìṣẹ́jú tí wọ́n fún mi. Bàbá kábíyèsí, ẹ̀yin ni wọ́n kọ́ fún ní tékèwé ọdún, gift ọdún. Níjọ́ tí Abubakar radiyallahu ta'ala anhu tọ́lọ declare asset ẹ̀ lọ́dọ̀ Ànábì Muhammad. Ó sọ gbogbo dáadáa tọ́lọ́ ń ṣe fún, gbogbo òdùnnú tọ́lọ́ ń ṣe fún. Ó sọ fún fánàbì. Ànábì wa wò òkè, àyà wa sọ̀ kalẹ̀. Ká Abubakar, ìtí ọwọ́ tẹnumọ́ bàbá kábíyèsí, ìdáyìn náà tẹnumọ́ torí gbogbo nǹkan tọ́lọ́ máa ṣe fún yàn lórí ọlá ló ti ṣe.
La ilaha illallah.
Ó ti ṣe gbogbo tẹ́yàn máa béèrè, èdèlómi máa fi kùrìbánù béèrè, Ọlọ́run ti ṣe fún yín. Èdèyàn máa fọṣẹ́ béèrè, Ọlọ́run ti ṣe fún yín. Ọ̀rùn wá nígbà bá yẹ ẹ máa ṣàlàyé ẹ̀ fún wa. Kódà èé tọ́lọ́run ọ̀fẹ́ ẹ̀ ṣe fọ́ba kan rí, Ọlọ́run ti ṣe fún yẹn tó bí méjì lórí ọlá.
Allah!
Lórí ọlá ìkan náà ni ẹbí méjì. Abu Taumani. Ẹ tún ṣe gómìnà lẹ́ẹ̀mejì nínú yàrá kan náà. Àwọn tí wọ́n bẹ lọ́rùn rẹ̀ ń lọrin, Ọlọ́run ṣe fáwọn náà, àmọ́ tí a ju tiẹ̀ lọ. Tí a ju tiẹ̀ lọ. Ẹ̀ẹ̀kan làwọn ṣe gómìnà, wọ́n ṣe sẹ́nítọ̀ lẹ́ẹ̀mẹ́ta, àwa náà ṣe sẹ́nítọ̀ lẹ́ẹ̀mẹ́ta, a ṣe gómìnà lẹ́ẹ̀mejì nínú yàrá kan náà. Nínú yàrá Sàràkí, wọ́n ṣe sẹ́nítọ̀ lẹ́ẹ̀mẹ́ta, wọ́n ṣe gómìnà lẹ́ẹ̀kan. Nínú yàrá Rájí Adélékè, wọ́n ṣe sẹ́nítọ̀ lẹ́ẹ̀mẹ́ta, wọ́n ṣe gómìnà lẹ́ẹ̀mejì. Nínú dáúlà yìí ni ẹ̀ ń bẹ lọ́ọ̀ ní bí Ọlọ́run ìlágbára, wọ́n fẹ́ dualization. Èmi náà fi bí mo ṣe bí ìbejì, mo fẹ́ kọ́nà náà jẹ́ ìbejì. Ọlọ́run á ní ọmọ ọlọ́mọ ò ní bá ń ṣe yóò máa mú sí ẹni o. Ọlọ́run á mọ́ ọmọ yín débẹ̀, yín sì ń bá yín ṣe. Ó tẹ́nà wá tẹnu mọ́ fọlọ́run ní pé rọ̀bì.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين.
Ó tẹ́nà tẹnu mọ́ fọlọ́run pé Ọlọ́run mo ti rí tó ṣe fún mi o.
أوزعني.
Ẹ bá wo ètò ṣe tó dùn yín o. Torí láàrin èsì sọ́dún yìí, ó ṣe tó dùn yín o.
Ipò ní ojú ẹ pariwo.
Ipò lọ́wọ́ rẹ̀ sí tí ò jẹ́ ké o. Àti wá kí Ọlọ́run ọ̀sẹ̀ mọ́ rí lórí àgọ́ ọlá yìí náà ni. Àti wá kí Ọlọ́run ó foríjì wọn lórí àgọ́ ọlá yìí náà ni. Àti wá sọ fún ibi ẹgbà fọlọ́ lórí àgọ́ ọlá yìí náà. Tó ń ti bẹ́ẹ̀ náà, àti wá kí kú oríire.
أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Ọlọ́run ní Ànábì sọ fún Abubakar pé kó bẹ̀ mí kí n gbà láàyè, kí n ṣègbà àyè fún kó lè máa dúpẹ́. Kábíyèsí ọpẹ́ lọ́kàn.
أن أشكر نعمتك التي أنعمت علي.
Ẹ ti rí tọ́lọ̀ ṣe fún yín báyìí.
وعلى
Oore kọjá kẹ́ ẹ máa mú tẹ̀sùbá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa bú, ẹ máa dání. Ẹ máa wọ́, ẹ máa wọ́, ẹ máa wọ́.
أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Tí ò lè dárìn mọ́ láì ṣe tarọ. Tẹ́ ẹ bá wá yọ ọ́ bìkan, ayé mọ̀ pé Tìmì Ẹ̀dẹ́dẹ́. Gbogbo ẹ̀ lọ́lọ́run ni ó pé rẹ̀. Wọn ò máa bí léèrè pé sẹ́yìn lẹ dráìfù àwọn bàbá wa ni. Ẹ èmi náà ni, èmi gangan lọ́ba mo ṣe dráìfà. Alladhi an'amta alayya.
أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
Wa ala Ẹ bá wọn tó bí yín náà dúpẹ́.
Tí wọ́n rà yálẹ̀.
Tí wọ́n rà yálẹ̀ fún yín. Àwọn tí ń dààmú lónìí, àwọn tó bí ẹni ọ̀rà lẹ̀. Ìlà fi ń sọ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ kálukú yín náà lónìí. Ẹni òbí rẹ̀ ọba ṣe dáadáa, lọ check ẹ̀ bí ọba tí kú. Tọ́ba ilé kú tán ọ̀sẹ̀ sí.
وعلى والدي.
Gbogbo wọn tó bá lóbi tó ṣe pé tí wọ́n bá kọ láàfin ni bàbá rẹ̀ máa pa á rẹ̀ lọ sọ fún lé pé tèmi náà ráyè jẹ. Má bá yé èmi jẹ, má dàdúrú mọ́.
وعلى والدي.
Àwọn kan kọ petition máa ń jò ní. Wọ́n á send petition láti Ìbàdàn. Ní ọwọ́ kú, wọn ọ̀rẹ́ tí ó sìn ẹ́, wọ́n bá pè mí. Ńgbà débẹ̀ mú ẹ pè mọ́mù ni. Òkú ìgbàjúmọ̀ kọjá kẹ mọ́ pè mọ́mù lẹ́jẹ́ lọ bá ń pè wá. Bẹ́ẹ̀ tí mo gbọ́kọ̀ mi pọ̀ pa fóònù. Torí mo ní pé yóò yíwọ́.
وعلى والدي.
Wọ́n ní kírun, wọ́n ní kírun inú rẹ̀ tí ọ̀dà ń gbọ́. Mo lẹ́ẹ̀fì tinú sí. Ẹ bá wọn tó bí iná dùpẹ́, àwọn ní ẹ̀rọ àjòkó ilẹ̀ fún yín.
وأن أعمل صالحا ترضاه.
Bẹ́ẹ̀ bá wọṣọ lónìí tó di síyá bónúkúyà láàyè tí wọ́n bá ń kó lọ́tún, tí wọ́n bá ń kó lọ́sì. Àwọn aṣọ tí màmá rà níbi ṣọ́ọ̀bù títí ti jẹun. Ní ṣọ́ọ̀bù títí ti jẹun. Àwọn aṣọ tí màmá ń ta ọmọ ọlọ́mọ tí wọ́n ń gé sọ sùkúù fún. Ẹ lọ sọ fàlàjà ìbá pé àwa márùn la wọ sùkúù OCAC mẹ́ta àgbàdé méjì. Ẹ lọ gé ṣòkòtò àtẹ̀wù méjì méjì láìsí kọ́bọ̀. Gbogbo ẹ̀ lọ́lọ́run papọ̀, gbogbo ọtọ́ ń pàkámọ́ tiẹ̀ náà ọmọ rẹ̀ ó jìyà.
وعلى والدي.
Àwọn tí wọ́n bí pàápàá jùlọ màmá yín, ẹ bá dúpẹ́.
وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك.
Ẹ wá tẹ́wọ́ sọ́lọ́run pé Ọlọ́run jẹ́ kí n lè ṣe tó tó máa yọ́nú sí.
أعمل صالحا ترضاه.
Ọlọ́run o, èmi Tìmí Ẹdẹ rè, èmi Láminísà rè, èmi Adésọlá rè, èmi ọmọ Làwálì rè, jẹ́ n lè máa ṣe tó máa yọ́nú sí.
وأصلح لي في ذريتي إني تبت إليك.
Ẹ wá má gbàgbé àwọn tó jáde lára yín wá sí léèlé. Má ṣe dáadáa léèwọ̀ fáwọn ọ̀ràn mi náà.
وإني
Tó ilẹ̀ ìkà wá èmi.
من المسلمين.
Kábíyèsí, ẹ má bínú kó kéré nínú. Ẹlẹ́ẹ̀kejì.
أيها الذين آمنوا.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rọ kiri ká bàbá tì mí.
اتقوا الله.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
وقولوا قولا سديدا.
Bàbá kékeré, ẹ bẹ̀rù Ọlọ́run.
اتقوا الله.
Olú Owódé, ẹ bẹ̀rù Ọlọ́run.
الله.
Alájú ẹ, ẹ̀yin náà ti débẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run.
اتقوا الله.
Olúkọ̀tún, ẹ bẹ̀rù Ọlọ́run.
اتقوا الله.
Balógun Babasẹ̀yà, ẹ bẹ̀rù Ọlọ́run.
اتقوا الله.
Mọ́gàjì Láminísà, ẹ bẹ̀rù Ọlọ́run.
اتقوا الله.
Mọ́gàjì Àgbọ̀nrán, ẹ bẹ̀rù Ọlọ́run.
اتقوا الله وقولوا قولا سديدا.
Ẹ máa sòótọ́ fún bàbá tì mí. Kúlú
قولا سديدا.
Ẹ máa sòótọ́. Ipò òótọ́ lẹ wà.
قولوا قولا سديدا.
Bá a bá sọ fún kò ní gbọ́, ẹ sọ́wọ́.
قولوا قولا سديدا.
Ẹ rí pé tẹ́yìn ń ròyìn yàtọ̀ sí tó ti mẹ́bẹ̀.
قولوا
Kúlú káwọ́lá ń ṣe. Bẹ́ẹ̀ bá bá sọ̀rọ̀ ńgbà tẹ́ ẹ bá pọ̀. Tẹ́ ẹ bá rí pé ẹ pọ̀, ẹ bá sọ̀rọ̀ tí ẹ bá disagree, ẹ wá mú péréte.
Ẹ̀dá sọ̀rọ̀ láwí.
Èyí á máa daṣọ bọ́lá bá wí. Kábíyèsí, àwa rèé. Èmi mọ́gàjì bíbá rè, wọ́n lọ yàn mí. Èmi mọ́gàjì bíbá rè, wọ́n lọ yàn mí. Ọ̀rọ̀ yìí, ẹ̀bùn à.
قولوا قولا سديدا.
Ẹ̀bùn alọ́rọ̀ yìí, èmi olóyè báyìí rè, ẹ̀yin lẹ́gbẹ́ wédé lórí. Kúlú
قولا سديدا.
Ẹ máa sòótọ́ ọ̀rọ̀.
يصلح لكم أعمالكم.
Torí tí bàbá tì mí kọ́, torí ìgbésí ayé yín ni o. Ọlọ́run ní gbogbo ẹni tí máa ti ń sòótọ́ ọ̀rọ̀ tún sí ilé
ويغفر لكم
لكم
Èmi Ọlọ́run máa tún sẹ́ tiẹ̀ náà ṣe.
ويغفر لكم ذنوبكم.
Tẹ́yìn Bá ti sòótọ́ ọ̀rọ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá ṣẹ̀, Ọlọ́run forí ẹ̀ jìn.
ومن يطع الله ورسوله
Ẹni ọba ilé tẹ̀ lọ́lọ́run àtànábì.
فقد فاز.
Irú ẹni bẹ́ẹ̀ ti jèrè lérè tó tóbi.
أكرمك الله الكريم.
Nínú sà.
Ẹ̀bùn ọdún nìyẹn.
Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo Ẹdẹ.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Tó bá ṣe pẹ̀lú Ẹdẹ ọba ṣe dáa ni a nídìí opposition mọ́.
نختلف ونحن إخوان.
A ti débi téèyàn ga dé ní stéètì.
نختلف.
Wọ́n ń sọ eléyìí fún gbogbo Ẹdẹ. Ẹdẹ á dúró tóore tọ́lọ̀ ń ṣe. Ọ̀pọ̀ kábíyèsí, Ọlọ́run di ẹ̀ máa pẹ́. Àwọn opposition pè mí, wọ́n lẹ́nìkan fẹ́ ṣe bá dé kí wọ́n á ṣe wá sí mẹ́.
Lánàá.
Wọ́n á ní pé ìsọnù rèé. Kí wọ́n á ṣe wá, wọ́n á pàjá lẹ́sìn ń tó ṣẹlẹ̀ rèé. Kó o láṣẹ sí ajá lẹ́sìn ní wọ́n lọ o. Irọ́ ọmọ gbangba wọn pé wọ́n ní prógráàmù ti fẹ́ kẹ́ mo ní BP mi àì. Ẹ̀yin ló kù tá a retí, mo láti BP mi àì. Ìkànnì.
Eré tí dẹ́rẹ́bà mi sá púpọ̀ o.
Dẹ́rẹ́bà mi sáré pọ̀ lọ́nà Ìlọrin.
Síbàdàn.
Irú wa kọ́lá ẹ̀kú ó tún wá bálágbó lé opposition.
Àwọn wa ṣàdúrà.
Níbi táwọn èèyàn ti fẹ́ lé ń jáde tẹ́lẹ̀. Tí mo gbé jáde sílẹ̀. Wòye ìjẹjọ ọ̀kan bẹ́nu ọgbà àwọn PDP. Ká tó wá gbọ́ pé Sunday tó tẹ̀lé, kó tó wá wà nínú ọgbà àwọn kan. Kí ni àwọn tó tó bá ná? Kí lọ́lọ́run ti ṣe? Ìlú Ẹdẹ wà sẹ́sì mú.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Tó o bá lóòrí nǹkan jẹ́ ń bẹ̀, ọ̀ farabalẹ̀ ni. Wọ́n ò fáwọn alápọ̀mẹ́ǹtì, àwa ń jẹun fà ní jíjẹ tààrà. Jíjẹ tààrà. Àjẹkúnná. Àjẹgbẹ́mì. Wà tẹ́sì mú.
بحبل الله جميعا ولا تفرقوا.
Gbogbo Ẹdẹ jẹ́ dì máwọn ọmọ Adélékè. Enígbà méjì ò lè gorí ọ̀pẹ lẹ́ẹ̀kan náà, wọ́n sara wọn láàké. Ẹni tó wà lórí ọ̀pẹ oní ọmọ já kan lẹ̀. Ìwọ tó o bá fẹ́ hun gbọ̀n, máa kó mọ̀. Ìwọ tó o bá fẹ́ sọ̀wọ̀, máa pẹ́ fọ́n, máa kó ọ̀wọ̀ gbálẹ̀. Ìwọ tó o bá fẹ́ sẹ́yìn, máa sa ẹ̀yìn. Ìwọ tó o bá fẹ́ sepo, ẹni tí ó ṣe á onú òmu tiẹ̀ ń bẹ̀. Ẹni tí ó ṣe èkó yóò mu tiẹ̀ ń bẹ̀. Ẹni tí ó lò òróró èkó yóò mu tiẹ̀ ń bẹ̀.
Kọ́dà ẹni tó sọ̀gbùrọ̀.
Ẹni tí ó sòkùrọ̀ náà onú òmu tiẹ̀ ń bẹ̀.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Oore tí ń bẹ ńlẹ̀, ẹ jẹ́ á jọjọ embrace ẹ̀.
واذكروا نعمة الله عليكم.
Ẹ jẹ́ á rántí ìgbà tí ń gbọ́kọ̀ gómìnà kọjá wájú wa tá a lè dán dúró.
Allah.
Tí wọ́n kọjá lẹ́dẹ̀, wọ́n lè máa mọ̀ pé wọ́n fọn kọjá lọ́jọ́ ọjà. Ẹ jẹ́ á rántí ìgbà náà bí wọ́n ti sàdé fún wa ní tó tà pápẹ̀já. Bọ́lọ́mbà wa mú oore dé, gbogbo ẹ̀yin títí tí bá jẹlé yín, ẹkúrí kọ́ jẹlé bàbá tìmí náà. Iṣẹ́ yìí nìkan. Ẹ tí ó ti kú ọ̀gbọ́dọ̀ fi wèrè rẹ́rìn. Àwa tí a gbé ilé wo sí mi ròdù, tí wọ́n bá ní wọ́n sọ ọ̀nà, tí wọ́n bá ní wọ́n fẹ́ dá bàbá tìmí lọ́la. Wọ́n sọ ibi di dépò ní ilé tí a náà ti rógò. Káàánú múra lẹ̀ ní.
واذكروا نعمة الله عليكم.
Bí títì bá jẹlé yín, Ọlọ́run ní ọbẹ̀ kó sínú ayọ̀ fún ọ, òkú sẹ́ńtọ́ bẹ́ẹ̀ lọ́nkọ́ òun kú family house tẹ́lẹ̀. Wọ́n ní kùrú ní mọ́tàláyà Ẹ jẹ́ á rántí pé ìlú yóò jẹ́ nǹkankan lánàá.
عليكم.
Ìlú yóò jẹ́ nǹkankan lánàá. Ayé ọ̀dà àmà lánàá. Wọ́n pín nǹkan wọn ò pín fún bàbá tìmí, wọn lọ́ba PDP ni wọ́n. Bọ́lá máa kó dé lónìí, má wo pé bàbá ń kó mọ́ra, wọ́n gbọ́dọ̀ kó mọ́ra ni. Ẹ jẹ́ á kó mọ́ra, á kó mọ́ra. Wọ́n ti gbà àwẹ̀ rẹ̀ sẹ́yìn, àsìkò tó yẹ wọ́n jẹ́ rèé.
واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم.
Ìsìnkú ń tún àdébá ti bára wọn sọ̀tá rí, Ọlọ́run sì ti parí ẹ̀.
Nígbà Ọlọ́run ti wá parí rẹ̀, ẹ jẹ́ á ṣọ̀kan.
وألف بين قلوبكم.
Ẹ má jẹ́ tí ń bẹ́ńlẹ̀ ọlọ máa lọ ká tó gbọ́n. Bẹ́yàn ọ̀pẹ́ ó tó gbọ́n, ó sọ ju kó kú ó tó gbọ́n lọ. Bẹ́yàn bá kú ó tó gbọ́n nǹkan ṣe é. Fáàsì bá tún.
بنعمته إخوانا.
Èyí tọ́lọ́ ń ṣe fún ẹjọ́ sọ àdọ̀ rẹ̀, ẹjọ́ sọ àdọ̀ rẹ̀ tí gbogbo ẹdẹ nìyẹn. Gbogbo ẹ̀yin tí wọ́n yàn sípò. Bẹ́ẹ̀ gbọ́ lójú, ẹ gbọ́ lára. Kuntum khayra
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر.
ukhrijat Wa tu'minuna
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون
وأكثرهم الفاسقون.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ wájú lónìí, khayra ummati, Ọlọ́run ló fi yín bẹ̀.
أخرجت للناس.
Ọlọ́run yàn yín nítorí tí a ní. Mo sọ báwọn tí wọ́n yàn sípò lóṣogbo ń jẹjọ. Ẹ má sọ pé kò sí, ẹ máa gbé kèétó nǹkan ni. Kèétó nǹkan ni kò sí, ṣe bẹ́ẹ̀ ń gbọ́kọ̀ lọ lé epo ẹ̀ lé epo, ẹ wá ní òsì. Ẹ bẹ́ẹ̀ ń lo ẹ ń lo air condition. Ẹ ń dé gíláàsì mọ́rí sẹ́nu òrùlé wa ní. Ẹ máa gbé kèétó nǹkan ni. Gbogbo ẹ̀yin tí wọ́n yàn án pò, ẹ wálé wá jábọ̀.
أخرجت للناس.
Ọlọ́run ti fi yín sọ ẹdẹ lẹ́nu yéé, kọmíṣánná mẹ́fà, ìlú kan ìlú kan ò ṣerú ẹ̀rí. Bẹ́ẹ̀ ni, ìlú kan náà ò ṣe gómìnà lẹ́ẹ̀mejì. Èsì rẹ̀ náà nù. Kọmíṣánná méje, àdìváísà 15, bọ́bá tún lè jù bẹ́ẹ̀ lọ, ó yẹ kí a lè yàn tó rò ògbẹ́ ti gbẹ wá. Ògbẹ́ ti gbẹ wá, a ti sọ́fà sọ̀rọ̀ ni. Tí wọ́n bá fẹ́ dẹ nípò, wọ́n tún lọ mú wá látẹ̀kọ́. Òun ò ní ní family house bí ara rẹ̀ nílẹ̀ sí ní ọmọ wá kì í. A ní ẹgẹ́ gbogbo igi ibẹ̀, ẹ ṣe fẹ́ǹsì, ẹjọ́ wọ́n ti ṣe fẹ́ǹsì ẹ̀ tí wọ́n padà débẹ̀ mọ́. Ó débẹ̀, ó ti padà bí ó ti wá. Ó ti padà bẹ́ẹ̀ wọ́n ṣe alóore, wọ́n lọ mú alẹ́yìn odi, ẹ̀ tá àmọ̀ rí. Oríjọ́ ọdún 2 lẹ́gbọ̀n sátí àbọ́lọ́hún ti ẹ̀ rí. Ẹ̀ sì ní rí. Wọ́n wá kó àwa tí a jọ ríra wa, tá a jọ mọ́ra wa, wọ́n kó àtìra wa. Ẹ̀yin tí wọ́n kó tí a, ẹ tọ́jú wa o.
أخرجت للناس.
Ọlọ́run ni ẹ wá jẹ gàba lé alórí, àwa ti gbé jìkà wálẹ̀, ẹkùn, ẹ jẹ́ a máa rí yín o. Ta'muruna bil ma'ruf.
تأمرون بالمعروف.
Ìtọ́lọ́ ni ẹ wá ṣe láyé ní kẹ́ ẹ pàṣẹ dáadáa.
وتنهون عن المنكر.
Tẹ́ ẹ bá rẹ̀ tí ń ṣàìdá, ẹ sọ fún bá ìdá ní í ṣe.
وتؤمنون بالله.
Ẹ̀yin náà ẹ nígbàgbọ́ nú Ọlọ́run.
ولو آمن أهل الكتاب لكان خيرا
Ọjọ́ tí ń lọ kábíyèsí níparí.
ما يفعل الله بعذابكم.
Má yaf'alu Allah, ibi asọ̀kalẹ̀ síbi Kùránì nù. Má yaf'alu Allahu
بعذابكم
in shakartum
وآمنتم وكان الله شاكرا عليما.
Kí lọ́lọ́wọ́ fi kẹ́ ẹ má ṣe 17 years ṣe? Kí ni ó fi ṣe? Kí ni ó fi ṣe?
Wọ́n àtàṣẹ̀ mú mẹ́.
Ọlọ́run ní pé ẹ má ṣe 17 years nínú ẹ̀ ti dúpẹ́ 16. 17 lẹ bẹ̀rẹ̀ yìí. Ẹni ọba fọ pé àpò tí ò dúpẹ́ lọ́lọ́run lè mọ̀ fún lómi. Ọdọọdún lẹ̀ ń dúpẹ́, ojoojúmọ́ lẹ̀ ń dúpẹ́, ìṣẹ́jú ìṣẹ́jú lẹ̀ ń dúpẹ́. Gbogbo ẹ̀yin tọ́lá ń bẹ lọ yín ẹ dúpẹ́ má yà fún àlùlọ.
بعذابكم.
شكرتم
وآمنتم وكان الله شاكرا عليما.
Gbogbo ẹ̀kọ́, èló lẹ́ gbé fún wa? Èló lẹ́ gbé fún wa? Iṣẹ́ dáa bàbá ìmáàmù rán mi nu. Wọ́n ní bí n bá ti sọ̀kalẹ̀ wá sí kí n máa gbé má yà fún àlùlọ́rù.
بعذابكم.